Fajúro.
Sorry sir, wọ́n tó wà nílé sir. Pásítọ̀ ni wọ́n. Òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n á kàn máa wò pé ta ló
Ewu ṣe máa wọ́n títí ẹ. Máa wọ̀ mí. Èmi ló dé yìí fajúro. Arúgbó ẹ̀sìn kan gbọ́dọ̀ jẹ́ kán, àgbájá kan sì gbọ́dọ̀ jóbi. Kò gbọ́dọ̀ jóbi. Ògbólógbò ẹyẹ gbọ́dọ̀ mú tábà. Níjọ́ tẹ́yẹ bá mú tábà yóò dà pa sun. Onílé yìí àgò. Oṣó lè yí àgò. Ẹ̀yin àjájá bẹ́lẹ̀ yí àgò. Ọyẹ ìlànà fọmọ lọ́nà ẹni tọ́mọ̀nà lọ́fẹ̀tọ̀. Ẹ padà. Àwọn wo lọ sọ pé ń bẹ́nu ilé rẹ?
Pásítọ̀ tí mo ló wà nílé.
Ọmọ ṣe o, n tí ò yí ọ yóò yí ọ. Sọnulẹ ìsọ.
Sà, ibi tẹ́ ní.
Àní ọmọ sọnulẹ.
Ọ̀nà wà ń bí tẹ́lẹ̀ tẹ́ kán ní tẹ́ ní kán lánàá. Ọ̀nà ìjẹ́bọ̀ náà lélẹ̀. Ṣẹ́ṣẹ̀ ṣe staircase ni sà. Mo ẹ máa bọ̀.
Ọmọ ṣe o, n tí ò yí ọ ọ̀pọ̀ ju tó yí ọ lọ. Ìwọ̀nba lè yàn kàwé mọ́. Àmọ́ bọ́ sọ̀rọ̀ nǹkan míì lọ́mọ sọ. Èwo làwọn eléyìí?
Showing now on Premium TV.
Adekaz